Kábíyèsí Elédùmarè, múnimúni tẹ́nìkan kan ò ní rí múnilé ayé, panipani tẹ́nìkan kan ò ní rí pa òbìrìkà ajípọ̀jọ́ òkú ẹ̀ dáadáa, ọba tí ń lo kóńkó lórí aṣebi. Ilé ayé burú, ìkàlàwá èèyàn. Mo máa ń wí sí wa létí gbogbo ìgbà wípé ẹja ṣọ́ra fáyé, ẹja ṣọ́ra fún èèyàn, ẹja wẹnu àáfinú tọ́, ẹ jẹ́ ká wọ ẹni àáfọkọ̀ tọ́, torí pé ìgbà ayé lọ òye èèyàn. Ọmọkùnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Ògúnbọ̀dé Kọ́dírì Adédàmọ́lá Ọlásùnkànmí, ọmọ 28 years. Wọ́n ṣẹ́ ẹ nípìn, wọ́n pa ń pọ̀n náà fọ́nṣu. Ibi ikú Ọlásùnkànmí, ibi ikú rẹ̀ ti wáyé, ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́, tó bani lẹ́rù púpọ̀, torí wípé ìgbàgbọ́ wa ni pé bí mùsùlùmí bá wọ mọ́ṣáláṣí, ó wọ bí ìsádi rẹ̀ ni. Bí Kìrìsìtẹ́nì bá sáré wọ ṣọ́ọ̀ṣì, ibi ìsádi náà ló wọ̀. Kódà kó jẹ́ pé àwọn ẹlẹ́sìn kan àbáláyé náà bá súré tí wọ́n wọlé dì, ó yẹ kí wọ́n nígbàgbọ́ wípé ibi ìsádi làwọn wà. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ fún ọmọkùnrin tó kọ rẹ̀ ń jẹ́ Ògúnbọ̀dé Kọ́dírì Adédàmọ́lá Ọlásùnkànmí, ọmọ 28 years. Kápẹ́ èèyàn jí ní kùtùkùtù òwúrọ̀, ó múṣẹ́ ajé ṣe nísàn-án, gẹ́gẹ́ bí tá a gbọ́ ń pa ọmọkùnrin tí wọ́n ṣẹ́ ń pín, tí wọ́n pa ń fọ̀ náà fọṣù, tí wọ́n pa bí ìgbà tí wọ́n pa ewúrẹ́ nípínlẹ̀ Èkó. Kábíyèsí Elédùmarè, kábíyèsí ọba tí ò ní lé láyé kó tó mú ni. Èyí tá a gbọ́ ni wípé ọmọkùnrin tó kọ rẹ̀ ń jẹ́ Ògúnbọ̀dé Kọ́dírì Adédàmọ́lá Ọlásùnkànmí, ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni. Kódà Federal College of Education Òṣìẹ̀lẹ̀ ńlọmọ yìí ti kọ́kọ́ kéwèé tó sì gboyè tó jáde ńbẹ̀. A sì tún gbọ́ pé ọmọ yìí, bí ká pé kéèyàn kó jẹ́ ọmọ tó ń sakítí mápá ń gbogbo ìgbà, kò nígbàgbọ́ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀, kò nígbàgbọ́ nínú kádàrá àtàyànmọ́, kó sì nígbàgbọ́ nínú pé ká kàwé. Ọmọ tó nígbàgbọ́ wípé iṣẹ́ lòògùn ìṣẹ́, bẹ́ẹ̀ dàbá jí ní kùtùkùtù, iṣẹ́ ajé lẹ̀dá ń jí mú ṣe. Ọmọ yìí ń lọ léèwé, ó ṣe gbogbo rẹ̀. Ẹ wò gbà tó ti ń kàwé bọ̀ láti píníṣín láti mọ̀ jèsín, látàyè ìgbà tí ọmọ mú kọjá títì kó tó délé ìwé, kọ́mọ tó ka primary, kó tó ka secondary, kó tó bọ́ sílé ìwé gíga. Federal College of Education Òṣìẹ̀lẹ̀ ńlọmọkùnrin tí kọ́kọ́ ní NCE. Kódà àwọn ọ̀rẹ́ rẹ̀ àmọ́ pè ní láńlọ́ọ̀dù, torí ihun tọmọkùnrin yìí tó kó mọ́ra pọ̀ nígbà tó jáde iléèwé tán. Ògúnbọ̀dé Kọ́dírì Adédàmọ́lá Ọlásùnkànmí ó parí iléèwé gíga LASU lọ́dún tó kọjá, ọdún 2024 náà ló kàwé tán yányán, tó gboyè, tó gba BSc ní Lagos State University àbí LASU nípínlẹ̀ Èkó. Òkúta, torí ká gbọ́ wípé John Pọ́nmọ́ Abẹ́òkúta ni. Lẹ́yìn tó kàwé tán ló tẹ̀ wájú lọ sóṣì sí LASU. Ó dé LASU, ó kàwé, ó gboyè ńbẹ̀. Ọlásùnkànmí Adédàmọ́lá ń kò parí iléèwé political science education náà wọ́n pé kọ́ọ̀sì tí ọmọkùnrin yìí ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n súnmọ́ Ọlásùnkànmí, tí wọ́n mọ̀ ọ́n dáadáa, ni wọ́n ń kẹ́dàárò wípé ọmọ yìí kì í fiṣẹ́ ṣeré o. Gbogbo ìgbà òní ọkọ̀ délé ìwé, yóò kàwé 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 kàwé, kò sì nígbàgbọ́ pé ẹnìkan lè fóun ní nǹkan kan, àbẹ́nìkan lè àbí kò mọ̀ ọ́ tọrọ lọ́wọ́ àwọn èèyàn ṣáṣáṣá. Bó ti ń kàwé náà ló ń struggle ní dọ́gbọ́n ṣe àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́, bí kéèyàn mú kọ̀ǹpútà kó mọ̀ ṣe photocopy, kó mọ̀ bá wọn ṣe registration, kó mọ̀ bá wọn ṣe bá ń print result, ẹ bá ń print exam schedule, ẹ bá ń print gba print àwo. Ńgbà ọmọkùnrin parí iléèwé tán ló bá wò pé kí lòun ó ṣe, òun sáà lè mọ tọrọ wà kó mọ rìn kiri. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe bísínẹ́sì pẹ́pẹ̀pẹ́ nínú ọgbà iléèwé.
Ó ṣí business center abẹ, ó ní computer center tí ó fi mọ́ ń ṣe gbogbo photocopy kìíní kankankan, àwọn online registration, àsanwó iléèwé, àṣà admission, àṣebá àṣàwò, gbogbo rẹ̀ ní í ṣe nínú ọgbà LASU, torí pé ọmọléèwé òun náà lòun náà ibẹ̀ ló ti parí. Burúkú ń bẹ nílé ayé, ìkà làwa èèyàn, ọ̀dájú làwa èèyàn. Gẹ́gẹ́ bí tá a gbọ́, ẹ̀yà ọmọ Nàìjíríà tẹ̀ láǹfààní láti máa gbọ́ wá káàkiri àgbáńlá ayé ni wípé lẹ́yìn pé ọmọ yìí ó ń ṣiṣẹ́ kọ̀ǹpútà, ó ṣe gbàṣàwo, wọ́n ní àtúmọ̀ abáni wálé fáwọn àwọn ọmọ àwọn akẹ́kọ̀ọ́, wọ́n á tún máa ṣiṣẹ́ bíi kíátìkà tí màá bá wọ ọmọ iléèwé wá ilé. Ilé yàrá mélòó lẹ fẹ́, ńbo lẹ fẹ́ sí, kìnní kankankan, yóò bá wọn gba ilé, wọ́n sì sanwó fún òun náà, ó gba commission tiẹ̀ ń bẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó ti pẹ́ láyìíká iléèwé, iná mọ́ ń pọ̀ ní landlord landlord. Ọjọ́ burúkú èṣù gbomi mu, ọjọ́ 16 nínú oṣù kínní ọdún 2025, on the 16th, tí Ọlásùnkànmí Ògúnbọ̀dé Kọ́dìrì Adédàmọ́lá ló dédé pòórá. Gẹ́fẹ́ǹdì rẹ̀ kan la gbọ́ pé ó ṣe sábàbí ẹni tí ó pè Ọlásùnkànmí gbẹ̀yìn lọ́jọ́ tá à ń wí. Wọ́n nígbà yìí ń pè pé ẹ̀ ló Súnkànmí, bó o ní n ò tí ì rí ọ lónìí, ń bo ló wá wà? Ó pé òun bẹ ní iwájú CCC Ìlérí Olúwa Parish, LASU phase 2, lókòkò Michael, pé iwájú ṣọ́ọ̀ṣì gan lòun wà báyìí. Ǹjẹ́ kí ló wá ń ṣe? Wọ́n mọ̀ wọ́rì, mo fẹ́ sáré ṣàwọn nǹkan kan, ṣàwọn nǹkan kan. Ok, take care, ń gbà àwọn owó ọba ṣetán kò pè mí. Láì mọ̀ pé Ẹlẹ́dùà máa fi ọ̀rẹ́bìnrin rẹ̀ yìí, ó máa fi ṣe sábàbí ibi a lè wá Ọlásùnkànmí sí ni. Bọ́lọ́hún bá ń ṣe dáadáa, àníbi lọ́lọ́hún ń ṣe. Ńgbà yìí ń pè tán, wọ́n sọ̀rọ̀ tán, ibi tí wọ́n gbúrò Ọlásùnkànmí, ibi tí wọ́n gbúrò rẹ̀ mọ́nu o, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Káwí káfọ̀ káfọ̀ káwí, on the 16 ó bọ́ sẹ́yìn, ìjọ kejì, ìjọ kẹta, gbà wọn gbúrò Ọlásùnkànmí mọ́ ló di pé ọmọ yìí rìn báyìí, ọmọ yìí kì í lákòó tí ọmọ tó lágbájá, kì í sì wí hùwàkúwà, kì í sì rìnrìnkúrìn, kì í jẹjẹkújẹ, bóò ni ó ti wá rìn. Àwọn òbí rẹ̀ wọ́n fi tó àwọn ọlọ́pàá létí pé ẹni tó tún ṣẹlẹ̀ sí ààrẹ, ẹni tó ṣẹlẹ̀ sí ààrẹ o, Ọlásùnkànmí bó ti rìn kò yé wa. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí. SCID lẹ́kọ̀ọ́ wọ́n tẹ́wọ́ gbọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n Lásùnkànmí, wọn ò rọ́ Lásùnkànmí o, ẹ̀yà ọmọ Nàìjíríà. Láì mọ̀ wípé iná ti ń jó àwọn òbí Ọlásùnkànmí, iná ti ń jó wọn lábẹ́ aṣọ tí wọn ò fura. Kábíyọ̀sí Elédùmarè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n Lásùnkànmí, wọ́n ń dààmú káàkiri láì mọ̀ pé Ọlásùnkànmí ti kó sọ́wọ́ òkòkò pásítọ̀. Ẹ̀yin ti Celestial Church of Christ, ẹ má bàjọ́ yìí jẹ́. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ bá níwà kàbíwà bí àbí ẹ tẹ̀ ẹ́ rò wípé ẹ tún wúrú wà báyìí, ẹ bẹ̀rù Elédùmarè, ẹ bẹ̀rù ìlànà. Kò sẹ́ni tí ó hùwà kò tọ́ nínú ìjọ Sẹ̀lẹ̀ táṣìírí rẹ̀ ò ní tú, torí pé ìjọ ohun orí òtítọ́ àtòdodo náà ni wọ́n á gbé ka. Orí òtítọ́ àtòdodo tí wọ́n gbẹ́jọ yìí kà, ẹni ló fi jẹ́ pé gbogbo ẹni bá wà nínú òkùnkùn tí ń ta fàánù mọ́lẹ̀, gbogbo ẹni bá ń wò wípé òun ó sọ ìjọ yìí lẹ́nu, òun ó bà ló kọjẹ́, àṣírí rẹ̀ ó mọ̀ ọ́ tú ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n Lásùnkànmí, bóò ló ti rìn, bóò ló ti ṣe, bóò ló ti ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tẹ̀lé àǹfààní àti máa gbọ́ wa. Èmi máa ń wò ó pé ìjọ yìí jọ ń pé ìjọ Sẹ̀lẹ̀ pàápàá òun náà ó poríṣiríṣi. Àwọn kan ń bẹ tó ṣe pé láti headquarter Ni wọ́n ti fìjọ òun lélẹ̀ tó ṣe pé lára àwọn ẹ̀ka ìjọ Sẹ̀lẹ́ worldwide náà ló wà. Àwọn yòó lẹ́mọ̀ rí pé bàbá gbólùṣọ́ lọ sórí ìjọ kan, ń gbó bá tó bíi sáà kan, wọ́n tún gbé kúrò ńbẹ̀, wọ́n gbẹ́ lòmíì wá. Bí ó bá ti lo ìgbà tí wọ́n fẹ́ kó lò ńbẹ̀, wọ́n tún gbólùṣọ́ òun kúrò ńbẹ̀, wọ́n gbé lọ bòmíì. Àwọn ní ìjọ Celestial Worldwide, CCC. Ṣùgbọ́n àwọn kan bẹ nínú ìjọ Sẹ̀lẹ̀ tó yẹ pé àwọn ń pè wọ́n ní landlord shepherd. Àwọn landlord shepherd ń àwọn ló jẹ́ pé bí ìjọ aládàáni, bí kẹ́nìkan kàn wáàyè tó bá ti rí lọ́kàn rẹ̀ wípé òun ní ìpè láti di olùṣọ́, láti di adarí ìjọ, yóò wáyè, yóò sì dájọ́ lẹ̀ ńbẹ̀, yóò lọ bí wọ́n ti ń tàmì òróró pé àtọ̀ àsọ di pásítọ̀ o, àsọ di olùṣọ́. Bí wọ́n bá ti lọ tàmì òróró tó ti gba ìyàǹda báwọn, yóò lọ sí, yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn èèyàn ni wọ́n ń pè ní landlord shepherd. Àwọn èèyàn lẹ́rìí pé bí olórí adarí ìjọ òun bá gbèsè àbí kankan, bí ọmọ, bí fámìlì, àwọn ni wọ́n tún take over tí wọ́n máa darí ìjọ lọ, torí pé landlord shepherd ni, ìjọ èèyàn kan ni, èèyàn kan ló ní ló dálẹ̀. Ní tí mo wá ń kíyèsí ní pé gbogbo èyí tí ń ṣẹlẹ̀ yìí ni pé jọ ń pé àwọn landlord shepherd yìí, ẹ nílò láti pèrè ayín ṣàkíyèsí tó lápẹẹrẹ. Ẹ pèrè ayín ṣàkíyèsí tó lápẹẹrẹ, ẹ ṣàfọ̀mọ́. Èyí tó ń ṣẹlẹ̀ yìí, èyí tó bani lójú jẹ́, bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ ni. Ká máa gbọ́ wípé odindi adarí ìjọ, alàgbà àjọ tó yẹ kí gbogbo àwọn ọmọ ìjọ kí wọ́n máa wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere, tó yẹ kí gbogbo àwọn ọmọ ìjọ kí wọ́n máa wò kọ́kàn ọmọ balẹ̀, tó yẹ kí gbogbo àwọn ọmọ ìjọ àti gbogbo àwọn tí ń bẹ ní àdúgbò kí wọ́n máa wò pé a ní bàbá ń gbẹ́jọ́, kó wá jẹ́ pé orú olùṣọ́ yóò máa náwó nínú à ń pààyàn, à ń yọrí èèyàn, à ń géèyàn wẹ́lẹ́wẹ́lẹ́, à ń rèèyàn mọ́lẹ̀. Kábíyèsí Elédùmarè, kábíyèsí ọba tó lágbára láyé àti lọ́run. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá Lásùnkànmí. Bóò ló ti rìn, bóò ló ti jẹ́, bóò ló ti ṣe. Ńgbà wọn ò rí àwọn agbófinró, àwọn ọlọ́pàá, kudos to you. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tíráàkì fóònù. Ta ló pe Ọlásùnkànmí kẹ́yìn? Ní wọ́n rí pé girlfriend rẹ̀ ló pè. Ńgbà ó pè nǹkan kí wọ́n jọ sọ. Girlfriend òun ló padà wá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ wípé àá ǹjọ́ tó ń pè é ọjọ́ 16 nínú oṣù kínní ọdún 2025 tá a wà yìí, on the 16, ó pé iwájú ṣọ́ọ̀ṣì báyìí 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 lòun wà, ìyún CCC Ìlérí Olúwa Parish, Lasu Parish 2, ibẹ̀ lòun wà. Àwọn agbófinró gbéra o, wọ́n lọ sílé ìjọsìn, wọ́n invite olùṣọ́. Olùṣọ́ pé Ọlásùnkànmí òun ò régún tí ń jàjìkẹ́ Ọlásùnkànmí, kódà tóun ti fojú gánni rẹ̀ ilẹ̀ ta sí díẹ̀. Ọ̀rẹ́bìnrin Ọlásùnkànmí sì ń pé àà ńgbà òun pè é kẹ́yìn, ibi tó pé òun wà fóun náà nù. Àwọn òun bá tẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Ẹ tíráàkì fóònù rẹ̀, gbòǹ fóònù wọlé sí. Wọ́n tíráàkì fóònù, iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Wọ́n dé báǹkì, níbi báǹkì ló wá ń tọ́ka wípé ọjọ́ kan yìí náà, on the 16 tẹ́ pé ẹ̀ ń wá arákùnrin yìí, ó ṣe business transaction kan tó jẹ́ bí 1.5 million ló kúrò nínú àkáǹtì rẹ̀ lọ́tà ń wí. Kábíyèsí Elédùà. Ńgbà àwọn á wo ebi tílé kan, ebi tó sẹ́ǹdì owó sí, ńṣe ló jẹ́ pé inú àkáǹtì olùṣọ́ ṣọ́ọ̀ṣì tí ń lọ CCC Ìlérí Olúwa Parish, Lasu Parish 2, lókòkò Michael lẹ́kọ̀ọ́. Ó kọ olùṣọ́ àwọn ni à ń pè ní Superior Evangelist Wèpétójì, bàbá nìyẹn náà ló kọ olùṣọ́ ṣọ́ọ̀ṣì CCC Ìlérí Olúwa Parish, Lasu Parish 2, lókòkò Michael lẹ́kọ̀ọ́.
Náà wá rí i pé ọ̀dọ̀ rẹ̀ ni ọmọkùnrin tí ó dédé dàwátì. Ògúnbọ̀dé Kọ́dìrì Adédàmọ́lá Ọlásùnkànmí, ọmọ 28 years, a graduate of LASU, Lagos State University, àbí lókòkò Michael, wọ́n rí pé àkáǹtì rẹ̀ ni owó òun wọ̀ lọ. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ti jẹ́? Báwo ló ti rìn? Ó ń dìnáì pé irọ́ o, òun ò mọ nǹkan kan. Yín olùṣọ́ nípò òun ò mọ nǹkan kan, òun ò rí jọ́ náà. Ńgbà wọn fi hàn pé tọ̀ àkáǹtì owó tó jáde kúrò lákáǹtì ọmọ yìí ńjọ́ kan náà tó di àwátì lọ́dún 16th of January, àkáǹtì yín ló wọ̀, bó o lówó ètè jẹ́. Àwọn ọlọ́pàá invite alàgbà Wèpé Tójì, bàbá nìyẹn, ó di custody wọn. Ibẹ̀ ni olùṣọ́ ti bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò. Ńgbà ó di pé bó o lówó ti jẹ́, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ irọ́ àti gbogbo rẹ̀ tọ́lùṣọ́ ń pa, ó bẹ̀rẹ̀ sí ní wá jẹ́wọ́ pé ẹ jẹ́ kóun jẹ́ bẹ́ẹ̀ bá ṣòun jẹ́jẹ́, ẹ jẹ́ kóun ó jẹ́wọ́ o pé tó 1.5 million tí ọmọkùnrin tó send sóun jọ́tà ń wí, ó fi dá offering ni, ó fi dá offering, ó fi 1.5 million. Ọmọ tó sì parí iléèwé tí ò tí ì kádùn, èyàn ò ní ó wà á dá 1.5 million kóun fi ṣe offering. Kábíyèsí Elédùà. Ẹ̀yin ìjọba, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín láti ṣe fún wa ní Nàìjíríà. Òfin, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín láti ṣe fún wa ní Nàìjíríà tá a wà yìí. Ẹ má jẹ́ kọ́rọ̀ wa ó máa dàbí ọ̀rọ̀ ẹja tí ebi pa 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 nínú omi. Bí ìgbà táwọn tí wọ́n ń ṣẹja nínú pọ́ǹdì tán bá ń ṣe ẹja tí wọn ò fún lóúnjẹ, lébi bá pa ẹja, ẹja bẹ̀rẹ̀ sí ní jẹra wọn. Ìṣẹ́ àtòṣì tó bá wa múlẹ̀ bẹ́ẹ̀ gbẹ iṣu, mo fẹ́ lè pé ó pẹ̀lú tí ń dá wàhálà lẹ́ ń lù tá a wà yìí. Ẹ dákun, ẹgbani ẹra ní kalẹ̀, ẹgbani ẹra ní kalẹ̀ lọ́wọ́ àwọn ẹbí ẹni ibi, lọ́wọ́ àwọn ẹni ìkà. Ẹgbani ẹra ní kalẹ̀ lọ́wọ́ àwọn ẹni ibi, lọ́wọ́ àwọn ẹni ìkà. Torí wípé bàbá wí sìn, justice for Súnkànmí là á mọ̀ wí, justice for Súnkànmí là á mọ̀ wí. Ṣé Súnkànmí ò ti lọ? Ṣé wọn ò ti dẹ́mi ọmọ ìlégbodò? Ṣé wọn ò ti pa àwọn òbí rẹ̀ lẹ́kún? Ẹ ṣọ́ra fáyé tí mò ń sọ, ojú ayé rèé o. Ẹ ṣọ́ra fáwọn èèyàn tí mò ń wí gbogbo ìgbà, ojú ayé tún rèé o. Òfin tuntun tó tún ń jáde báyìí ni wípé wọ́n ní látọ̀dọ̀ Attorney General àbí pé gbogbo àwọn tí wọ́n bá mú pé suspect ni wọ́n, ẹnìkan ò gbọ́dọ̀ fojú wọn hàn mọ́. Ká mọ̀ para wa silently kọ́hún. Wọn lẹ́nìkan ò gbọ́dọ̀ fojú wọn hàn mọ́. Ẹ má yìí interview wọn, ẹ má yìí ti gbá kan, ẹ má fojú wọn hàn torí pé ẹ suspect ṣì ni wọ́n. Alàgbà wètépé tó jì àbí kí ló kọ rẹ̀ bàbá nìyẹn. Lẹ́yìn gbogbo ìwádìí àti ètò lẹ́yìn gbogbo ìwádìí tí wọ́n ṣe, ó padà jẹ́wọ́ fáwọn ọlọ́pàá wípé àwọn ti pa Ọlásùnkànmí. Ó jẹ́wọ́ fáwọn ọlọ́pàá wípé àwọn ti pa Ọlásùnkànmí. Ọjọ́ 16 náà làwọn gbẹ̀mí rẹ̀. Wọ́n yọrí Ọlásùnkànmí, wọ́n yà àwọn ibì kankan kankan láwọn gbogbo ara rẹ̀. Wọ́n sin Ọlásùnkànmí bí ìgbà tí wọ́n gbin iṣu. Agbègbè ṣọ́ọ̀ṣì náà wọ́n sin sí. Ẹni bá mọ àdúgbò tá à ń pè Ìlérí Olúwa Parish, LASU Parish 2 yìí, ẹ rí i pé bí igbó díẹ̀díẹ̀ wà ń bẹ̀, kódà àwọn ilẹ̀ tí ń bẹ ń bẹ̀ bí àwọn ilẹ̀ ìjọba bí kinní kankankan táwọn èèyàn kàn mọ́ ń yá lò. Agbègbè ṣọ́ọ̀ṣì Ìlérí Olúwa Parish náà wọ́n sin Ọlásùnkànmí sí, wọ́n rí i mọ́lẹ̀ kábíyèsí Elédùà. Kódà gẹ́gẹ́ bí n tá a gbọ́ sí ń bẹ̀ o, wọ́n ní gbogbo ìwádìí táwọn ọlọ́pàá ń ṣe nínú ṣọ́ọ̀ṣì àti nínú fíkírèjì, ilé àwọn olùṣọ́ wọn mọ̀ ń pè fíkírèjì, ìbọn, àdá, gbogbo rẹ̀, gbogbo ohun ìjà olóró gbogbo náà ni wọ́n tún discover, ni wọ́n tún bá ń lé olùṣọ́.
Ṣòro èèyàn ṣé ó tọ́ lẹ́ni tó yẹ kán mọ̀ pè lólùṣọ́ àgùntàn? Olùṣọ́ àgùntàn tí ń torí owó tí ò tó nǹkan kan, ta ló mọ ohun tó wà láàrin wọn gangan? Bóyá ẹ bá ń ra nǹkan kan ní, àbí project kan mo fẹ́ fowó yìí ṣe, àbí ẹ bá ń tọ́jú owó yìí, àbí ilẹ̀ kan mo fẹ́ rà, àbí kinní kan, ta ló mọ̀? Allahu alam. Bàbá sì wí wọ́n pé òru àwọn èèyàn bẹ́ẹ̀ wọn gbọ́dọ̀ gbẹ àwọn press, wọn gbọ́dọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn mọ́, wọn gbọ́dọ̀ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò mọ́ ní Nàìjíríà tá a wà, nílùú tó lọ́ba tó níjòyè. Ọ̀rọ̀ wípé wọn gbọ́dọ̀ interview suspect mọ́, wọn gbọ́dọ̀ fọ̀jú tó rọ̀ pẹ̀lú wọn mọ́, wọn gbọ́dọ̀ jẹ́ kí wọ́n ṣàlàyé fún gbogbo ayé mọ́, wọn gbọ́dọ̀ fojú wọn hàn mọ́, kì í ṣe bí orú àwọn eléyìí, kì í ṣe bí orú àwọn apààyàn báyìí tí wọ́n sì tún ń jẹ́wọ́ tó ń kà bòròbòrò wípé lóòótọ́ làwọn ṣe. Torí èmi ò rí ilé ẹjọ́ tí ó pè é ẹ dárú ẹni báyìí lẹ̀ kó mọ́ ọ lọ lé pé n tó ṣe n tó dáa ni. Kábíyèsí Elédùmarè, ọba tí ò ní lé ní láyé kó tó mú ni. Àṣírí tú òkú Ọlásùnkànmí níbi wọ́n rí mọ́lẹ̀ sí. Superior Evangelist Wèpétójì, bàbá tó bàbá nìyẹn, ó ti bá àwọn ọlọ́pàá débẹ̀, wọ́n ti fojú rí ibi tó kù Ọlásùnkànmí wà. Ọlásùnkànmí tí wọ́n bí jọ súná tí wọ́n ṣàdúrà. Ọlásùnkànmí tí ìyá rẹ̀ gbé pọ̀n sẹ́yìn fódìndín ọdún bíi méjì mẹ́ta. Ọlásùnkànmí tí wọ́n fà ń tẹ̀tẹ̀ káàkiri. Ọlásùnkànmí tó dàgbà tó bẹ̀rẹ̀ sí ń lọ iléèwé. Ọlásùnkànmí tó jìyà tó jìṣẹ́ kó tó di pé o lè ríwèé kà. Ó ní secondary school, ó lẹ certificate, ó ní NCE, ó ní BSc. Political science education ni wọ́n pe Ọlásùnkànmí ṣe tó sì jáde ìwé ní ọdún 2024, ọdún tó kọjá yìí. Ẹnìkan sì torí owó tí ò tó nǹkan kan, 1.5 mílíọ̀nù, ó ṣe ọmọ yìí nípìn. Ẹ ṣọ́ra fáyé o, ẹ ṣọ́ra fẹ́ẹ̀yàn burúkú ń bẹ nílé ayé, ìkàlàwà èèyàn èèyàn ayé tó tó fún un.